Bí ọdún 2024 ṣe ń kẹnubẹ́po díẹ̀díẹ̀, tí orílẹ̀-èdè Nàìjíríà wà ní agbedeméjì a fẹ́ bọ́ sínú ọdún tuntun, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́dún yìí tó jẹ́ pé mánigbàgbé ni wọ́n. Àwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ láàárín àwọn oṣù 12 tá a ti lò láti oṣù kínní títí di oṣù kejìlá. Lọ́dún 2024, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpèníjà ló dojúkọ orílẹ̀-èdè Nàìjíríà débi pé ó ti àwọn èèyàn díẹ̀ tán ló kù kí wọ́n má tiẹ̀ fẹ́ mọ̀ yàtọ̀ láàárín a ní àmúmọ́ra ni àbí ẹ fẹ́ rán wa lọ sọ́run alákejì. Bẹ́ẹ̀ kẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ kan náà tún ṣẹlẹ̀ tó jẹ́ pé ó jẹ́ àmì tó ń sàmì sí àṣeyọrí ńláǹlà fún orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ o, Renewed Hope tí Ààrẹ Tinubu tí wọ́n fi ń ṣe àkòrí ìṣèjọba wọn, òun mà ní ó ti sún ọ̀pọ̀lọpọ̀ dé ibi tí wọn ò mà lè rọ́wọ́ họrí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló mọye táwọn fi ń jẹun tẹ́lẹ̀, àwọn mà ló mọye tó kù lápò wọn báyìí. Lọ́dún yìí kan náà, iye tó bá ra nǹkan lénìí kọ́ ló máa bá a lọ́la nítorí gbogbo nǹkan ló ń gbówó lórí. Tipátipá ni wọ́n fi fi owó oṣù kún owó oṣù àwọn òṣìṣẹ́. Àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan gan-an wọn ò tí ì máa sanwó yìí. 2024, ọdún tó ń mi ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtolówó àti mẹ̀kúnnù àti kòlàkòṣagbe, kò sẹ́nìkan ṣo báyìí tó lè sọ pé ọwọ́ ọdún yìí kò bá òun. Ẹ wá jókòó kẹ́ ẹ fìkàlẹ̀ sí i. Ẹ jẹ́ ká wá ṣe ìrántí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ láti oṣù kínní títí di oṣù kejìlá ọdún yìí, léyìí tó tún máa wá jẹ́ ìpè fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a yàn ṣẹ́ka adarí, bóyá a yàn wọ́n sípò ní o àbí àwọn tá a dìbò fún, èyí yòówù kó jẹ́ nínú méjèèjì. Gbogbo agbára tí wọ́n bá ní, òun ni kí wọ́n sà ó, kí wọ́n fi tún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ṣe, kí àwọn èèyàn kúrò nínú oko gbèsè, oko wàhálà, kó kúrò nínú oko àríjẹ àrímu, kó kúrò nínú oko àrímu àríjẹ, kó bọ́ta nínú wàhálà àríjẹ àrímu, kó gba orílẹ̀-èdè kúrò lọ́wọ́ rògbòdìyàn ètò ọrọ̀ ajé tó ń polúkúrúmuṣu. Bíṣẹ́ ò bá pẹ́ ni a kì í pẹ́ṣẹ́ o. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ẹ̀ka ètò ìlera. Níbẹ̀rẹ̀ ọdún yìí, lóṣù kínní ọdún tá a wà yìí, àjọ NCDC ké gbàjarè pé àrùn onígbáméjì kọ́lẹ́rà ti gbàlúgbàgbòrò kan. Nígbà tó fi máa di ọjọ́ 11 oṣù kẹfà ọdún yìí, àwọn èèyàn bíi 1,141 tí òǹkà wọn lé ní 1,141, òun ni wọ́n ti sọ pé wọ́n ti ṣàgbákò àrùn onígbáméjì jákèjádò àwọn ìpínlẹ̀ 30 lórílẹ̀‐èdè yìí. Wàhálà yìí wá lọ sókè sí i nípínlẹ̀ Èkó nígbà tó fi máa di ọjọ́ 9 oṣù kẹfà ọdún tá a wà yìí. Àwọn èèyàn tí wọ́n lé ní 300 òun ni wọ́n sọ pé wọ́n ní àrùn onígbáméjì, tí àwọn èèyàn 15 sì kú láàárín ọjọ́ 3. Kò tán síbẹ̀ o, NCDC tún sọ pé 10,837 cases mà làwọn tún ti rí kọ́lẹ̀, tí èèyàn 359 tún kú látàrí àrùn kọ́lẹ́rà. Kọ́lẹ́rà nìkan wá kọ́ ni àwọn èèyàn dojúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Lassa fever wà ń bẹ̀, cerebrospinal meningitis wà ń bẹ̀, mpox wà ń bẹ̀, diphtheria wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí tiẹ̀ ló wá burú jáì látàrí pé àwọn èèyàn gan ò rówó róògùn mọ́, oògùn tí wọ́n jù, àwọn èèyàn wá mú láàárín kó jẹun àti kó lóògùn, léyìí tó sì mú kí gbogbo àwọn tó ní àrùn ìtọ̀ ṣúgà, diabetes, àti àwọn tó ní àrùn ẹ̀jẹ̀ ríru, àti àwọn tó ní ìfúnpá gíga, àwọn tó ní high blood pressure ni mò ń sọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò rówó ra àwọn oògùn tí wọ́n ń lò mọ́ nítorí pé ìdá 300, 300% ní àwọn owó oògùn tí ó fi wọ́n sí i. Nígbà tó máa doṣù kejì ọdún tá a wà yìí, lẹ́ka ètò ìlera bákan náà, Sanofi Aventis ọmọ àkógbá àwọn kúrò Nàìjíríà, àwọn tí wọ́n ń ṣe oògùn.
Tí ọ̀pọ̀lọpọ̀ lè rà. Ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn táwọn èèyàn ń lò. Wọ́n ní pé àwọn kúrò ní orílẹ̀-èdè nítorí pé gbogbo àwọn owó tó ní káwọn máa san ó tiẹ̀ ti pọ̀ jù. Àmọ́ ẹ rántí bàbá wa tó wà lórí oyè, Bọ́lá Tinubu, ààrẹ, lóṣù kẹfà ọdún 2024 sọ pé àwọn ti buwọ́ lu òfin kan tó jẹ́ pé gbogbo owó tí wọ́n ń gbà lórí àwọn oògùn tí wọ́n ń kó wọlé láti òkè òkun, gbogbo ẹ̀ ní kí wọ́n má gbà mọ́. Láti ìgbà náà di àkókò tí mò ń sọ yìí, kò mà sí kọ́bọ̀ nínú gbogbo owó yìí tí wọ́n yọ. Àlọ́ la rí àràbọ̀ níbi yẹn lẹ́ka ètò ìlera. Ẹ jẹ́ á bọ́ sẹ́ka ètò oúnjẹ tá à ń jẹ, omi tá à ń mu àti ọ̀nà tí àwọn àgbẹ̀ tí wọ́n fi ń gbin oúnjẹ fún wa. Nǹkan bíi mílíọ̀nù 5 lé ọmọ kéékèèké àti àwọn aláboyún àtàwọn tí wọ́n ń tọ́mọ lọ́wọ́ ni wọn ò máa róúnjẹ jẹ. Ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tí ọ̀rọ̀ yìí wá bà jù ní àwọn obìnrin àtọmọ kéékèèké tí wọ́n wà ní ìpínlẹ̀ Borno, Adamawa, Yobe, Sokoto, Katsina àti Zamfara. Wọn ò róúnjẹ jẹ o, wọn ò rọ́wọ́ họrí o. Àwọn ọmọ wọn wá dàbí ọmọ kéékèèké, bẹ́ẹ̀ kẹ̀ ọjọ́ orí wọn kò kéré. Àwọn ọmọ tó yẹ kó ti wà ní nǹkan bí ọmọ ọdún 3, ọmọ ọdún 3 ṣe gbọ́dọ̀ rí, ọmọ náà wá ń dàbí ọmọ oṣù 12. Ṣé ẹ rí i pé rògbòdìyàn yìí máa pọ̀? Bá a bá kúrò níbẹ̀ yẹn, ẹ jẹ́ á bọ́ sí oríṣiríṣi àwọn ìjàmbá tó la ẹ̀mí lọ tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé àwọn ikú àwọn èèyàn wọ̀nyí ni kò jẹ́ kó rí bó ṣe rí o. Lóṣù kínní ọdún 2024, àwọn èèyàn 100 ni wọ́n kú nígbà tí ọkọ̀ ojú omi kan dojú dé níjọba ìbílẹ̀ Bọ̀ọ̀gù tó wà ní ìpínlẹ̀ Niger. Ní oṣù yẹn kan náà, àwọn èèyàn mẹ́jọ tún gbẹ̀mí mì nínú ọkọ̀ ojú omi náà ní o nípínlẹ̀ Anambra. Láì fọ̀tápè, lóṣù kínní ọdún yìí náà, àwọn èèyàn 20 ni wọ́n tún kú nínú ìjàmbá ọkọ̀ ojú omi nípínlẹ̀ Rivers. Lọ́jọ́ 10 oṣù kẹrin ọdún yìí, ń bẹ rántí Junior Pope pẹ̀lú àwọn mẹ́rin kan tí wọ́n sọ pé ọkọ̀ wọn dojú dé nígbà tí wọ́n ń rìn lórí omi ní Àsàbà nípínlẹ̀ Delta nígbà tí wọ́n lọ ya eré àgbéléwò. Àwọn náà mà kú ní ọjọ́ Ẹtì, ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 2024 nípínlẹ̀ Niger náà. Ọkọ̀ ojú omi míì náà mà tún dojú dé. Àwọn èèyàn 100 ni wọ́n ṣì ń wá tí wọn ò tí ì rí. Àwọn èèyàn 27, 27, ni wọ́n kú nígbà tí ọkọ̀ ojú omi tó ń kó èrò 200 láti Kogi lọ sí ìpínlẹ̀ Niger tún dojú dé lóṣù kejìlá ọdún tá a wà yìí. Abẹ́ẹ̀rí pé ikú yìí mà ti wá pọ̀ jù. Àwọn tí wọ́n ń wọnú ọkọ̀ yìí, bọ́kọ̀ bá ti kún, ṣó yẹ kẹ́ ẹ wọ̀ ọ́? Àwọn tó dẹ̀ ń pèsè ọkọ̀ ojú omi náà, àwọn tó yẹ kẹ́ ẹ máa wọ̀ fún àwọn èèyàn láti jẹ́ ìdáàbòbò, life jacket, ẹni mélòó gan-an lẹ̀ ń fún? Bọ́kọ̀ bá dẹ̀ ti kún jù, ẹ̀yin tẹ́ ẹ lẹ̀mí náà, kí ló dé tí ẹ ò di ẹ̀mí yín mú gírí? Kí ló dé tí ẹ ò di ẹ̀mí yín mú? Kẹ́ ẹ di okùn ẹ̀mí yín mú, nítorí pé ẹ mọ̀ pé ẹ̀mí ò láàrọ̀. Kọ́ ló ń bá wa dẹlẹ̀ fún gbogbo àwọn tó ti kú, àwọn tí wọ́n dẹ̀ ṣe ń wá náà, kọ́ ló ń ṣe wọ́n láwárí lóòyẹ̀. Ní oṣù kẹta ọdún tá a wà yìí, ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè wa sọ pé lóòótọ́ ni wọ́n ti pa àwọn òṣìṣẹ́ àwọn tí òǹkà wọn jẹ́ 17 nígbà tí wọ́n rán wọn lọ sí agbègbè Okuama ní ìpínlẹ̀ Delta láti lọ́ọ́ paná aáwọ̀ tó wà ńbẹ̀. Lóṣù kẹsàn-án ọdún yìí, Alau Dam, ìyẹn dáàmú omi tí kò jìnnà sí ìlú Maiduguri, òun mà ló fọ́. Ẹ̀yin náà mọ̀ pé bí dáàmú bá fọ́, ìyẹn àgbá omi ńlá tó bá fọ́, ẹ̀kún omi máa ṣẹlẹ̀ nìyẹn. Àgbàrá máa yálé, àgbàrá máa ya ṣọ́ọ̀bù. Àgbàrá tó yálé tó ya ṣọ́ọ̀bù yìí, ó pa àwọn èèyàn tí òǹkà wọn jẹ́ 87, 77 people, tí ó sì sọ àwọn èèyàn 300,000, 300,000 people, di ẹni tí ò nílé lórí mọ́. Ìṣẹ̀lẹ̀ míì tún ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, ìyẹn torí Yomi Hamzat àti olórí Ọ̀ọ̀ni tẹ́lẹ̀ rí Sílẹ̀kùnọlá Naomi, tí ó ṣokùnfà ikú àwọn ògo wẹrẹ tí òǹkà wọn jẹ́ 35, èyí tó wáyé ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún tá a wà yìí. Ní ọjọ́ kẹta sí ọjọ́ tá à ń sọ yìí, ìyẹn ọjọ́ 21 oṣù kejìlá, àwọn èèyàn tó nǹka wọn jẹ́ 22, 22, ni wọ́n tún kú ní Òkìjà tó wà níjọba ìbílẹ̀ Ihiala ní ìpínlẹ̀ Anambra. Bí yẹn náà ṣe ń ṣẹlẹ̀ Ní Holy Trinity Catholic Church tó wà ní Maitama l'Àbújá, àwọn èèyàn tún kú látàrí pé wọ́n ń sáré láti gba oúnjẹ. Ṣé bí ìyàn ò bá mú, bébi ò bá sí ìlú, ẹni mélòó ló fẹ́ bọ́ta láti máa lọ du oúnjẹ débi pé ó máa la ẹ̀mí wọn lọ? Kọ́ba òkè kó bá wa rọ gbogbo wàhálà yìí, kó bá wa bu tútù sí i. Gbogbo àwọn tó dẹ̀ nílò láti jáde nínú àhámọ́ nítorí pé oore níwọ̀n bẹ́ẹ̀ kẹ̀, oore ò ṣeé gbọ́dọ̀ má ṣe nítorí pé òkè báyìí lọ́wọ́ àfúnni ń gbé. Ìyẹn wà lápá àbí tó dúró sí o, ṣé ń fọkàn bá mi lọ lọ́dún yìí kan náà. A ti mọye tí epo dà, ìyẹn epo pẹtiró. A ti mọye tá à ń repo tẹ́lẹ̀ láti 194 àfòfẹ̀rẹ̀ sí 200. Nísìn a ti repo 1,100 per litre, a ti repo ₦1,080 per litre, a ti repo 900 and kìíní kan náírà per litre. Débi pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ kí owó ẹ̀ wálẹ̀ ní nǹkan bí ọjọ́ 3 sẹ́yìn, tá a mọ̀ bóyá kínú wa máa dùn ní àbọ̀ tún sì máa gbé lọ sókè padà. Ẹ mọ gbogbo wàhálà tó ṣẹlẹ̀ láàrin ìjọba àpapọ̀ àti NNPC àti Dangote lórí àwa là ń gbépo tó dáa wọlé, àwa là gbépo tó dáa wọlé, àwa là ń ṣepo tó dáa jù, irọ́ lẹ̀ ń pa àtoríṣiríṣi àwọn ọ̀rọ̀. Lẹ́ka iná mọ̀nàmọ́ná ń kọ́, láti oṣù kínní ọdún yìí títí di oṣù kejìlá ọdún yìí, power grid ti dákú tí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ò ní ná pátá láti bẹ̀rẹ̀ dópin fún ìgbà 12 ọ̀tọ̀ọ̀tọ̀. Àmọ́ o, gbogbo àwọn oníṣòwò tí wọ́n ń fi epo ṣiṣẹ́ tó jẹ́ pé iná mọ̀nàmọ́ná ló yẹ kó máa lò tí wọ́n dẹ̀ ń sanwó ribiribi fún iná mọ̀nàmọ́ná, kò mà sẹ́ni tó bọ́ta wá sọ fún wọn pé ẹ má má bínú fúngbà tí ẹ fi nílò láti lo epo yín, owó báyìí la fẹ́ dá padà fún yín. Ṣé ẹ máa dúró àwọn iléeṣẹ́ tí wọ́n ti ti iléeṣẹ́ wọn pa lọ́dún yìí ṣá látàrí pé wọn ò lè tẹ̀síwájú láti máa pèsè àwọn nǹkan tí wọ́n ń ṣe? Àwọn òṣìṣẹ́ wọn náà wọ́n dà wọ́n sílẹ̀ kí wọ́n máa lọ ni, tó sọ gbogbo àwọn ẹni tí ó ti ń rí ṣe di ẹni tí ò rí ṣe mọ́. Lápá ọ̀dọ̀ àwọn NLC àti TUC, ìyẹn àwọn àjọ tó ń jà fún ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́, lọ́dún 2024 ìjà oríṣiríṣi ló ti wáyé láàrin Joe Ajaero àti ìjọba àpapọ̀. Kódà àwọn kan sọ pé ọlọ́pàá tí wọ́n fi gbé Joe Ajaero, ìyẹn ààrẹ ẹgbẹ́ Nigerian Labour Congress, ló ní í ṣe pẹ̀lú pé ó ń jà fún ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́. Àmọ́ gbogbo àwọn tí wọ́n ń jà fẹ́tọ̀ọ́ yìí náà, àwọn kan ní bọ́ bá ti jẹ dòdò wọn ò lè sòdodo mọ́. Àwọn gómìnà náà, àwọn èèyàn ti fi ẹ̀sùn kàn wọ́n pé gbogbo owó tẹ̀ ń gbà látìgbà tí wọ́n ti yọ owó ìrànwọ́ orí epo, ìyẹn subsidy, kí lẹ̀ ń fi gbogbo owó yìí ṣe? Ẹ wá ń sọra yín di a ò lè bí yín léèrè nǹkan kan tó bá ti ṣẹlẹ̀, bá lọ bá ti lọ, ó lọ náà nìyẹn, ààbọ̀ ò lè bọ̀. Nígbà tó máa di oṣù kẹrin ọdún tá a wà yìí, àjọ Nigerian Electricity Regulatory Commission wọ́n fi owó kún owó tí àwọn èèyàn ń san fún iná mọ̀nàmọ́ná. Ìyẹn ni pé wọ́n increase the electricity tariff by 231% fún àwọn tí wọ́n ń lò ó fi ṣiṣẹ́, léyìí tó fà á tó jẹ́ kí gbogbo owó nǹkan tí à ń rà ó bẹ̀rẹ̀ sí ní lọ sókè sí. Àwọn iléeṣẹ́ bíi Microsoft, PZ Cussons, Diageo tí wọ́n ń ṣe Guinness, gbogbo wọn ló ti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ báyìí, tó jẹ́ kí gbogbo wàhálà yìí máa pọ̀. Àjọ Manufacturers Association of Nigeria, MAN, wọ́n ti wá pèpè lọ sọ́dọ̀ ìjọba pé bẹ́ẹ̀ bá ń wo wàhálà yìí báyìí, késekése la rí o, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn bàbá késekése. Lẹ́ka ìrìnnà ńkọ́, lójú òfurufú, lórí rélùwé, lójú títì, gbogbo ẹ̀ náà ni owó mà ti gorí rẹ̀. Iye tó pọ̀lọpọ̀ ń wọ ọkọ̀ kan ló ń wọ̀ mọ́ o, àtọkọ̀ ojú omi o, àtọkọ̀ rélùwé o, àti ọkọ̀ òfurufú, gbogbo ẹ̀ làwọn èèyàn ń pariwo síta pé owó yìí ti pọ̀ jù, báwo lè ṣe fẹ́ ká sinmi? Ìgbà tíjọba àpapọ̀ máa wí, wọ́n ní CNG ti wà ó, ìyẹn ká máa lo afẹ́fẹ́ gáàsì. Ẹni mélòó ló lè lo afẹ́fẹ́ gáàsì láti máa fi rìn? Ẹni mélòó ló lówó lọ́wọ́ láti yí ọkọ̀ rẹ̀ padà láti kó máa lo epo bẹntiró sí kó máa lo afẹ́fẹ́ gáàsì? Níbí yẹn wà níbi tó wà. Lẹ́ka ètò ààbò, ní ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 2024, àwọn akẹ́kọ̀ọ́ tí òǹkà wọn jẹ́ 287, tí ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ obìnrin, òun ni wọ́n jí gbé ní ilé ẹ̀kọ́ sẹ́kọ́ńdìrì ìjọba tó wà ní Kuriga Town nípínlẹ̀ Kaduna. Lọ́jọ́ kẹta sí ọjọ́ tá à ń sọ yìí, àwọn agbébọn tí wọn ò ní ìdánimọ̀ ni wọ́n tún lọ sí ilé ẹ̀kọ́ tó wà ní Gidan Bakuso tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ 15 gbé nígbà tí wọ́n ń sùn.
Ìgbà tó máa di ọjọ́ 18 oṣù kẹta ọdún tá a wà yìí náà, àwọn èèyàn tí òǹkà wọn jẹ́ 87 ni wọ́n tún jí gbé ní agbègbè Kajuru ní ìpínlẹ̀ Kaduna. Ṣùgbọ́n àwọn eléyìí wọ́n ti fi wọ́n lẹ̀, wọ́n ní ìjọba san owó ìtúsílẹ̀ kí wọ́n bá lè wálé. Látàrí ìdí èyí, ọ̀pọ̀lọpọ̀ òbí ni ó mú ọmọ wọn kúrò nítorí pé kójú má rí bí gbogbo ara lóògùn ẹ̀. Àwọn ọmọ yìí ò máa lọ iléèwé mọ́. Bí wọn ò dẹ̀ ṣe lọ iléèwé yìí, kí ni ẹ̀yin rò pé ó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú? Ẹ wá jẹ́ ká wo àwọn nǹkan míì tó tiẹ̀ mú bí ìdùnnú díẹ̀díẹ̀ kó wà lórílẹ̀‐èdè yìí. Lóṣù kejì ọdún tá a wà yìí, ìjọba àpapọ̀ gbé àwọn gómìnà lọ sí ilé ẹjọ́ pé kí wọ́n jẹ́ kí àwọn ìjọba àbílẹ̀ máa gba owó wọn sí àpò wọn. Wọ́n bá wọn fa ẹjọ́ yìí títí dé ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Supreme Court, léyìí tó dẹ̀ sì pa àṣẹ pé gbogbo gómìnà ni kó fi àwọn alága káńsù lẹ̀ kí wọ́n gba owó wọn, kí wọ́n sì ná owó yìí fáwọn aráàlú. Lápá ibì kejì, Nigeria Education Loan Fund náà ni àbádòfin tó di òfin léyìí tó fi ààyè gba gbogbo ẹni tí ò bá rọ́wọ́ họrí tàbí tí owó pọ̀ lọ́wọ́ rẹ̀ tàbí ó kù díẹ̀ káàtó fáwọn òbí rẹ̀ láti rán lọ sí ilé ìwé, láti gba owó láti fi rán ara rẹ̀ lọ sí ilé ìwé. Tí ó bá sì ti ṣetán nílé ẹ̀kọ́, á máa san owó yìí padà, léyìí tó mú kí ọ̀pọ̀lọpọ̀ náà kí wọ́n bá máa rí ilé ìwé lọ. Lẹ́ka ètò ìdárayá, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fakọyọ o gidi gan ni. Adémọ́lá Lookman tó jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles, òun ló gba African Footballer of the Year 2024, lẹ́yìn tí Victor Osimhen gbà ní ọdún 2023. Bá a bá ní ká máa kà á lé ní méjì mẹ́ta, ohun tó dunni ló pọ̀ ju tó múnú ẹni dùn lọ lọ́dún 2024 fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, yálà ó ń gbé níbí ni o àbó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè yìí, jákèjádò gbogbo ẹ̀ka. Ẹ̀yin tẹ́ ẹ di adarí lẹ́ka gbogbo, ẹ gbìyànjú láti ṣe ohun tó tọ́ àti ohun tí ó yẹ. Ìnira pọ̀, ebi pọ̀, ìyàn mú láàrin ìlú, olówó ń pariwo, mẹ̀kúnnù ń kígbe ìrora. Pánsá ò fura ni pánsá ṣe já síná, àjà ò fura ni àjà ṣe jìn. Bónílé ò bá fura, wọ́n ní olè á kó lẹ́rù lọ ni. Ariwo ti wà, àwọn èèyàn ti fọ́n rere, wọ́n ti kígbe síta, ìnira yìí pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìwọ́de ló ti ṣẹlẹ̀ tó tún la ẹ̀mí lọ. Ẹ gbìyànjú o, kẹ́ ẹ tún èrò ara yín pa, nítorí pé bínibíní á padà bí yín o lọ́jọ́ kan. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ẹ ṣeun, a mọ rírì yín o, àwa la máa wá, ẹ̀yin la máa bá.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn ọpẹ́, ọpẹ́.
Pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bóníkòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bóníkòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó la mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré.